Ibi ló wà, mo ti check ẹ ní. Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣe?
Ibi mo wà jàre.
Ẹ kí ló ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo nídìí nọ́mbà ìyá Gbóǹkan torí pé a fẹ́ ya fíìmù kan ní Gbóọ̀rà yìí, so culture dẹ̀ ni mo á pè bóyá ká lo màmá ń bẹ̀.
Màmá nìyẹn, mo ní nọ́mbà àwọn lọ́wọ́ náà.
O ní nọ́mbà màmá?
Ẹ jẹ́ kí n bẹ try. Hello ma, ìyá mi, the same white lájọ wa o. Mami, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rẹ́ mi òun ló fẹ́ shoot fíìmù ohun tíátà ni. Fíìmù yẹn wá jẹ́ bíi culture, àwọn tradition yẹn. Ó wá lóun nídìí, mo wá ní mo ní nọ́mbà yìí lọ́wọ́. Ẹ ṣeun mà, iná mo ṣe pè é mà, ẹ kẹ́ lè bá sọ̀rọ̀. Ẹ ṣe gan màmí, Òṣogbo ń kọ́ ń bẹ̀ mà, ẹ ṣe ohun rè.
Ẹ kúrò lẹ́ màmá. Ẹ Afárí Ogun ló ń sọ̀rọ̀ láti Gbóọ̀rà. A fẹ́ ya fíìmù kan lóòótọ́, ẹ àwọn afẹ́ cast yìí síbẹ̀, ṣùgbọ́n nǹkan kan ló tiẹ̀ wá ṣe kókó tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín máa o. Ẹ mo fẹ́ béèrè pé ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe atapájorí àtẹ̀dọ̀jọkọ̀ yẹn náà nínú fíìmù, ṣe lè ṣe lójú ayé?
Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń ṣe?
No, torí nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé ọmọ yìí pé ojú lalákan fi ń ṣọ́rí. Èmi ò pé tí n bá get nọ́mbà màmá, kémi kàn béèrè pé bóyá wọ́n wà rí ìlú.